Kí ló ṣẹlẹ̀ sí i? Ah, mò ń ta mọ́tò wa jẹ́jẹ́jẹ́jẹ́ ni o. Alhaji máa pe ẹdí ẹdí Alhaji, mi ò ní fẹ́ àwọn ọlọ́pàá yẹn náà tó bá gbọ́, tẹ́ bá share program mi dọ́dọ̀ wọn, wọ́n á mọ ẹni tó ń sọ̀rọ̀, wọ́n á dẹ̀ mọ everything nípa mi, wọ́n á dẹ̀ mọ case tí mo ń sọ. Àwọn ọlọ́pàá ibi tá a ti ń ta mọ́tò làwọn ọlọ́pàá ti wá. Wọ́n mú ẹnìkan wá, wọ́n ní òun ló ta Hummer jeep, Hummer bus, sorry, Hummer bus, bóyá wọ́n ń ta ní bóyá bíi 20 something million. Wọ́n ní èèyàn kan, wọ́n mú èèyàn kan wá wípé òun ló lọ jí mọ́tò yẹn tó wá tà fún àwa. Nǹkan tó kàn sọ nìyẹn o. Èmi àti ìyẹn Alhaji, èmi àti ọmọọṣẹ́ mi, mo ṣe ra àgbá nìyẹn gbàm. Wọ́n bá gbé wa lọ sí police station tó wà ní Ọbádá ní ayé Ogun State. Ibẹ̀ náà gbé wa lọ. Owó tó wà ní mọ́tò wọ́n gbà 500,000, òun ni mo fi ṣòwò bail. Wọ́n gbowó lọ́wọ́ ọmọ mi náà. Mọ́tò tó gbà lọ́wọ́ wa ó sì wà lọ́dọ̀ wọn, release ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ìgbà tá a bẹ̀rẹ̀ case yẹn la wá ṣẹ̀ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ rèé. Nǹkan tó ṣẹlẹ̀ ní Alhaji wà ní ìsọ̀ tíbi tó ti ń ta mọ́tò, òun àtọmọṣẹ́. Àwọn ọlọ́pàá ní Ọbádá ní Ogun State. Mo ń dárúkọ nítorí kẹ́ ẹ lè mọ̀. Ní Ogun State, wọ́n gbé mọ́tò, wọ́n gbé èèyàn kan sínú mọ́tò. Wọ́n lọ sí bóyá dot náà lọ, Ondo náà lọ, mi ò mọ ibi náà lọ, wọ́n fún investigation according to them. Wọ́n fẹ́ lọ fi ẹni tí wọ́n gbé sínú mọ́tò tó jẹ́ accused, wọ́n fẹ́ lọ fi mú èèyàn kan náà. Ìgbà tí wọ́n ń bọ̀, ìkan nínú ọlọ́pàá, àwọn méjì ni, ìkan sọ fún kejì ẹ̀, ó ní mọ́tò tó wà lórí igbá yẹn, ọmọ abọ́sẹ̀, mo imagine kó jẹ́ pé àwa là ní mọ́tò yẹn tá a fi ń ṣiṣẹ́. Ìyẹn ní à bó ṣe sọ yìí bẹ́ẹ̀ ló ṣe rí, tó bá fẹ́ wá get ẹ̀. Ìyẹn ní ẹ̀ tó bó ṣe sọ pé ó fẹ́ yẹn, a lè get ẹ̀. Ìyẹn ní báwo la ṣe máa get ẹ̀? Wọ́n ní nǹkan tá a máa ṣe lélẹ̀. Wọ́n wá yọjú sí accused, èmi á ní respondent, afurasí tó wà ní mọ́tò. Wọ́n ní ìwọ wá, a máa gbé ẹ lọ sí ibi tó ti ń ta mọ́tò yẹn ń sìn. Ìwọ ló máa sọ ń sìn wípé ìwọ ẹ lọ jí mọ́tò yẹn, ìwọ ló ta mọ́tò yẹn fún ẹni tó ta mọ́tò yẹn tó fi gbé sórí gbá. Nǹkan tí wọ́n máa sọ nìyẹn. Ó dẹ̀ ti mọ̀ tó o bá ti ṣe, àápa ẹ́ ní alẹ́ tá a bá ti délé sí cell. Later nìyẹn sọ wípé tóun ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n á pa òun bí wọ́n ṣe sọ. Nítorí ìdè ìjáyà àná ìjẹta, wọ́n sì pa àwọn kan tó jẹ́ pé òun personally làwọn lọ gbé òkú sínú mọ́tò tó fi gbé lọ. So wọ́n á ṣe nǹkan tó ní wọ́n ṣe, wọ́n á ṣe. Ẹni táwọn jọ ń sọ̀rọ̀, táwọn jọ ń ṣeré nínú cell, wọ́n ṣe mú un lọ lélẹ̀. Nǹkan táwọn dẹ̀ ń gbọ́ ni gbólà gbólà láàrin òru, wọ́n ti lọ pa. Wọ́n á padà lágbájá wá, àwọn dẹ̀ fi gbé sínú mọ́tò. Oníṣòwò òun ò ní choice ní gbogbo level yẹn, òun gbọ́dọ̀ sọ yìí pé lóòótọ́ òun á sọ nǹkan, òun á ṣe nǹkan tó ní káwọn ṣe. Officer kan yẹn, wọ́n wọṣọ náà, officer kan àti boy yẹn, wọ́n á bọ́lẹ̀ ní mọ́tò, wọ́n lọ sí ibi tó ti ń ta mọ́tò yẹn. Ẹ má bínú, mo ní cough ni ohun mi ṣe rí báyìí. Ibi tó ti ń wo mọ́tò yẹn, ọmọ onímọ́tò bá jáde pé ṣé fẹ́ ra mọ́tò ni? Wọn náà ọ̀gá ẹ̀ ń kọ́ òun wà lọ́gbẹ́ ọ̀gá ẹ̀ wá. Ìgbà tọ́gà máa dé náà ni, ṣé o mọ tó ẹni tó ń sọ̀rọ̀ yìí? Ẹni òun ò mọ̀ rí. Ṣé wọ́n mọ̀ rí? Olóhùn mọ̀ rí, ẹni tá a ta mọ́tò fún yẹn náà ni. Kí lè lè sọ yìí? Mọ́tò yìí àṣebáyà la ta fún yín, àwa la lọ jí tá a ta fún yín. Story tó ti sọ nìyẹn, bọ́n ṣe gbé nìyẹn. Àtọmọṣẹ́ àti Alhaji àti mọ́tò ọmọ bus, wọ́n ṣe gbé wọn lọ sí cell nìyẹn.
Wọ́n ti gbé wọn débẹ̀ tí wọ́n ti gbé mọ́tò tán ti lọ tíntẹ̀, tán ti lò fún operation èní Ìlọrin ọ̀la Kàfàǹṣà. Àwọn tí ń lò ti lọ wọn ní àwọn mọ́tò tí kì í ṣe several million of naira. Wọ́n gba owó lọ́wọ́ ẹ̀ kó ti pọ́n fún bail. Òun ni òun kọ́ náà need, wọ́n fún bail. Ọmọ ọṣẹ́ ẹ̀ náà, wọ́n fún bail. Ẹ bá release mọ́tò, ẹ release mọ́tò tí wọ́n tẹ̀ ti ń lo mọ́tò already. Nǹkan tó fẹ́ gbà, wọ́n ti gbà yẹn. Every normal average police officer in Nigeria, ó believe pé òun jẹ́ alpha and omega ní Nigeria until tí dáadáa bá dá wọn, tí kò wá sí ẹni tó lè gbé wọn lẹ́yìn. Ó tán. Tí nǹkan tí wọ́n bá ṣe bá come to limelight, ah, ṣe bẹ́ẹ̀ ẹ kò gbọ́ díẹ̀ díẹ̀ lẹ gbọ́ nígbà EndSARS, díẹ̀ lẹ gbọ́, ẹ gbọ́ nǹkan kan. Ẹni bá kàn òun ló mọ̀. Human right ẹ̀ lélẹ̀. If any act of any injustice is done to one person, any injustice is done to all of us. Bó ṣe kórè nìyẹn. Wọ́n release bàbá yẹn lọ bail 500, after ₦500,000 láì gbé láì. Now, nǹkan tí mo wá ń sọ fẹ́yìn lélẹ̀, every individual ní Nigeria, ẹ lè dúró dìgbà tírú yẹn bá ṣẹlẹ̀ wá báyìí kẹ́ tó wá mọ̀ pé kí ni kí n ṣe. Àwọn tó ń ṣe ìkà, tó bá gbọ́n nínú ìkà wọn, wọn ò ní dúró dìgbà tí òde bá dá wọn kán tó mọ kí ni kí n sọ. Nǹkan tó ṣe ọlọ́pàá yẹn nìyẹn. Tó bá mọ̀ pé ìkà tó fẹ́ máa ṣe lélẹ̀, ìjọ tó bá ti ń ṣèkà ni wàá ti máa ronú tó bá dọ̀là, tó bá tẹ̀ dé gbà ń, kí ni kí n sọ. Ìyẹn làwọn ọkà tó mọ ìkà ṣe bọ́ wọ́n ti ń ṣe pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. So ìgbà tí ọ̀rọ̀ yẹn máa dé láti Amẹ́ríkà, ó rò pé wọn ò tí ì gbọ́ kílẹ̀kílẹ̀ délẹ̀délẹ̀. Ṣé àwọn nǹkan tó yí Abba Kyari kọ́kọ́ sọ? Ó ní ẹni yẹn fẹ́ ra aṣọ ni, lòun bá òun taṣọ fún ni. Ó rò pé ₦300,000 ni wọ́n mọ̀ nípa ẹ̀. Defence tó ń sáré mọ̀ kó tètè wo bóyá wọ́n mú ju wọ́n mọ̀ ju ẹ̀. That means pé kì í ṣe ẹ̀kan ṣo ló gbowó lọ́wọ́ ẹ̀. Ìyẹn ló gbé sórí afẹ́fẹ́. Ó ti bẹ́ẹ̀, kò yẹ kó ṣe. Lẹ́yìn tó wá mọ̀ yìí pé no, wọ́n fún ẹ gbogbo conversation yìí, bí yẹn ṣe sọ pé lọ bá mi mú kó pẹ́ lẹ́wọ̀n, bá mi rope ẹ̀ kó pẹ́ lẹ́wọ̀n, 8 million ló ń release. Ó gbé yẹn kúrò lórí social media. Ó tún fẹ́ gbé mi sí. Ó ṣá ó ní ẹ òun bá gbowó ni. Ó ti wà nínú administration of criminal justice system administration 2015 wípé ọlọ́pàá ò kì í báyàn gbowó. Ó wà dùn P19 ìwé wọn. So wọ́n ti ní o ò lè báyàn gbowó, o kì í ṣe court. So ó ní òun bá gbowó ni. Ó tún ti yọ yẹn kúrò lórí afẹ́fẹ́. Wàhálà nínú ọkọ̀ ẹ̀ gan is not stable again. And the more bó ṣe ń try láti sọ yẹn ló fi ń ṣòwe pé you are culpable, pé lóòótọ́ ló ṣe nǹkan tó accuse ẹ̀ fún. But lọ́dọ̀ tèmi, gbogbo everybody ló lè jẹ́ lójú, but nítorí àwa tí ń bá wọn fà á ti pẹ́, ah, kì í ṣe ní kì í ṣàná tá a ti jọ ń fa ọ̀rọ̀ yìí. So ọ̀rọ̀ yìí ò kì í kò jọ èmi lójú, nítorí tó worst jù ẹ lọ wọ́n ti ṣe lójú wa. Ọ̀rọ̀ Aláàjì tí mò ń sọ, Aláàjì wa bá wa máa lókè ẹ má kí ni àwọn kì í a kì í sanwó, a kì í sanwó bail. Kẹ́ ẹ dẹ́ṣẹ̀ gan nínú òfin, wọn ò ní kẹ́ ẹ sanwó bail. Owó yẹn à gbà padà lọ́wọ́ wọn. Nǹkan tá a bá kọ́ fún wa nìyẹn. But Pralag office tá a wà, á ní èèyàn tó ràn wá lọ́wọ́. Ẹ sọ pé ẹ àwa náà owó mọ́tò, owó gbá, owó kíní bíi èlò náà ní ká san gbà bíi 5,000 àbí 10,000. Aláàjì ní ẹ ó dà pé ẹ understand nǹkan tí mò ń sọ yìí, kò sówó lọ́wọ́ mi. I don't care. Lọ́ọ̀yà wa máa competition, but ẹ jẹ́ ká kọ́ tẹ̀ lọ bá wọn ní ọ́fíìsì àbára àwọn members wa. Ẹ lọ bá wọn. Aláàjì tẹ̀lé wa àdẹ̀dẹ́bẹ̀. Ẹ̀yin ọlọ́pàá, ṣé lóòótọ́ nìkan báyìí báyìí báyìí?
Ẹ wọ́n ní criminal ni, kíní kan ní nígbà kan àwọn ní bọ̀. Owó tẹ gbà ń kọ́? 500,000. Owó kí lẹ gbà? Ẹ máa dá owó yẹn padà o. Lẹ kí ni ẹ̀sùn tẹ̀sùn ẹni? Ó ní obtaining, pé ó rajà olè. Ta ni ó ta ọjà olè fún? Wọ́n bẹ̀rẹ̀ sí yí ọ̀rọ̀ yẹn, a máa kọ petition. Then kí ló dé tẹ̀ tí release? Ẹ máa release mọ́tò yẹn on bond. Àwọn ní kíní ni exhibit ni exhibit. Gbogbo yẹn là ń fà. Ìgbà tí wọ́n rí pé Pralarg, wọ́n dẹ̀ mọ́ àdàdà ń bẹ̀, wọ́n rí pé Pralarg ti tọwọ́ bọ nǹkan tó wà nílẹ̀ yìí. Wọ́n á ní okay, by next week kí Alhaji padà wá, àwọn àmọ́ báwọn ṣe máa release mọ́tò fún wọn. Àwa sọ fún wọn tẹ no, wọn ò ṣe dáadáa, wọn gbọ́ wa dáadáa ńgbà yẹn. Àwa padà sọ ọ́fíìsì, àwa sọ fún Alhaji, Alhaji wa, ẹ máa sanwó ọ́fíìsì, then ẹ máa san bóyá 10,000 lálẹ́ kan san fún lọ́ọ̀yà kan fi kọ petition against wọn. Alhaji ní mi ò lówó. Ànúkè ẹ lọ ń sìn, àá kọ petition wa mọ, ẹ mọ̀ pé later later ẹ ṣì máa sanwó fún wa o. Ọlọ́run ti gbọ́. Nǹkan tí mò ń sọ fún yín lélẹ̀ ṣẹ́rí, ó easy kí n jà fún ẹni tó mọ̀, bó tiẹ̀ jẹ́ kékeré ló mọ̀. Ó máa ń dùn mọ́ mi kí n jà fún ẹni tí ó mọ ìtumọ̀ nǹkan tó ń kó sí than ẹni tí ò tẹ̀ mọ̀ kankan rárá. Nítorí mo ṣe ń rọ̀ yín sìn, ẹ má sọ pé kò lè dé bá mi. Ẹ jẹ́ ká pọn omi lẹ̀ de òǹgbẹ. Mo ti rí, ojú mi ti rí gbogbo nǹkan tójú mi rí, mi ò lè sọ tán láyé, kò possible. Ẹ̀kọ̀ọ̀kan báyìí la kàn lè máa yọ díẹ̀díẹ̀. A kọ petition yẹn against wọn, bá a dẹ̀ ṣe máa ń ṣe ni. Tá a bá kọ petition against ọlọ́pàá kan, máa fún ní copy kó mọ nǹkan tí mo kọ sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá dí òkè. A kọ petition, a fún wọn copy, a send the copy sí ọ̀hún. Bí wọ́n ṣe rí copy yẹn báyìí, ẹ̀rù bà wọ́n. Wọ́n ní lọ́ bá sáré, bóyá jọ́ kejì, kẹta náà pé Aláàjì, Aláàjì, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, wá gba mọ́tò ẹ̀, come, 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 come. O ní láti lọ sọ́dọ̀ àwọn human rights o, àwọn náà wọ́n kàn ń ṣe tí wọ́n ní, máa bọ̀ straight lọ́dọ̀ wa. Àwa dẹ̀ ti sọ fún Aláàjì tẹ́lẹ̀ pé Aláàjì, má dá lọ sọ́dọ̀ ọlọ́pàá o, a ti bẹ̀rẹ̀ ìjà báyìí, bá ṣe máa ń ṣe nìyẹn o, a ti bẹ̀rẹ̀ ìjà báyìí o, kò sí ojú gbọ́, má dá lọ, tó bá dá lọ wọ́n á fìyà jẹ o. Aláàjì rò pé nítorí 15,000 tó fẹ́ san sí ọ́fíìsì, nítorí ẹ̀ ni a ṣe ń sọ pé kóun má dá lọ. Sáà Aláàjì dá lọ o. Aláàjì dá lọ sí police station o. Ó rò pé lóòótọ́ pé ọlọ́pàá ṣe sọ yẹn náà ṣe rí pé wọ́n á fóun ní mọ́tò òun. Bó ṣe débẹ̀ báyìí, wọ́n gbá Aláàjì ní cell straight gbam. Wọ́n ti tọwọ́ ẹ̀ bọ̀wé gbam pé ìfà wọ́n wá ní ó ra ọjà olè mọ́. Wọ́n ní òun ló lọ jí, òun àtàwọn kan tó ti sá lọ ní wọ́n lọ jọ jí mọ́tò yẹn. Now, nítorí jurisdiction, there is what we call jurisdiction nínú iṣẹ́ ọlọ́pàá. It means wípé ní Ọ̀yọ́ State, àwọn ní police station tiwọn, Ogun State ní police station titiẹ̀. Tí èèyàn bá dẹ́ṣẹ̀ ní Ogun State police station, ní court Ogun State náà máa gbé sí, náà máa charge sí. Tí èèyàn bá dẹ́ṣẹ̀ ní jurisdiction Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State náà máa charge sí. Wọ́n wá yí ọ̀rọ̀ yẹn ṣe pé under Ọ̀yọ́ State náà ti mú, but wọ́n report ẹ̀ fún any of Ọ̀yọ́ State command. Wọ́n wá gbé sí pé òun ló wá jalè, òun àtàwọn kan tó ti sá lọ náà jalè ní Ogun State. Nǹkan tó wá gbé, tó gbé lọ sílé ẹjọ́ nìyẹn. Wọ́n ṣe charge sí court nìyẹn. Armed robbery ó yàtọ̀ sí simple offences. Àwọn simple offences ni ó pickpocket, ó jalè, ó jí mi ní nǹkan, ó nà mí. Ìyẹn ọjọ́ yẹn gangan náà ti máa fún ní bail. Wọ́n wá charge fún armed robbery. Armed robbery, àwọn cases tá a ti ṣe, ẹlòmíà wà ń bẹ̀ 5 years, ẹlòmíà wà ń bẹ̀ 10 years. Ìlànà òfin ìdájọ́ Nàìjíríà ó worst. Now, Wọ́n ṣe lọ charge sí court ni àwọn ò gbọ́ nǹkan kan. Àwa sì ń retí pé òkè Alhaji máa tó dé, a ṣe retí ìdápadà petition tá a kọ sí Àbújá. Ṣé Àbújá fẹ́ sọ fún mi pé àìmọye ìgbà mo pe national PPRO, àìmọye mo gba mo gbé gbogbo àwọn DCP. Ẹ má sọ fún mi pé there is no corruption. Ẹ má sọ fún mi pé IG ò mọ̀ nípa corruption. Nítorí mo sọ fún Ọlá Radio tó interview mi, mo sọ pé, "Sir, there is what we call ọ̀rọ̀ tí wọ́n release fún public. Àìmọye ọ̀rọ̀ tí wọ́n lè sọ fún àwa human rights nípa nǹkan tó go on ní Nàìjíríà. Wọ́n bí wọ́n dá gbogbo petition tí mo ti kọ ní Pralarg International ní Nàìjíríà, mi ò lè ka how many thousands tó ti jẹ́ tí mo ti kọ, facts tí mo ti mú jáde báyìí against police officers. Màá mú jáde báyìí ní kọ̀ọ̀kan, màá dá orúkọ wọn fún yín, cases tó ṣẹlẹ̀. Mo gbé case lọ sí Àbújá ní IGP team yìí, wọ́n ní mo gbọ́dọ̀ san owó mobilization kí kó tó lọ ṣiṣẹ́ yẹn tó wá ṣe lẹ́kọ̀ọ́. Tó bá pè mí báyìí, jókòó báyìí, kó pe IG jókòó báyìí, ká máa jókòó, máa sọ ní kọ̀ọ̀kan gbogbo àwọn officers wọn tí mo ta bá dì o. So tẹ gbogbo eléyìí tó ń sọ yẹn, it's just like àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Well, ẹ jẹ́ kí n bá wọn sọ bẹ́ẹ̀, kí má sọ̀rọ̀ ni o. I'm not a baby in this thing. Ẹ̀gbọ́n Alhaji ló wá níbi ọ̀sẹ̀ kejì bí week yẹn náà ni, tó ní Alhaji wà lọ́gbà ẹ̀wọ̀n. Ah, how come? Kí ló ṣẹlẹ̀? Ṣáláàjì lọ bá wọn ni? Ṣáláàjì dé ni? Ṣáláàjì lọ? Báwo ló ṣe jẹ́? Ṣé èèyàn kàn déédéé fún òsọgbà ẹ̀wọ̀n ni? Ó ní òun blame ẹ̀ pé Alhaji, àwọn IPO case ẹ̀ ló pè é pé Alhaji wá o, wá gba mọ́tò ẹ o, kò sí problem, ó ní láti lọ sọ́dọ̀ àwọn human rights o, wá gba mọ́tò ẹ̀. Ó ní bọ́dẹ̀ ṣe lọ báyìí, òun náà dẹ̀ sọ fún pé kó ya ọ̀dọ̀ yín. Ó ní bó ṣe lọ báyìí, wọn ò jẹ́ wálé mọ́. Ọjọ́ kejì ẹ̀ ni wọ́n charge sí court. Ìjọ tó máa charge sí court jẹ́jọ́ Friday. Ah, ìgbà tá a máa lọ wo Alhaji ní ọgbà ẹ̀wọ̀n l'Abẹ́òkúta prison, ọ̀rọ̀ báyìí, Alhaji, ṣé wọ́n sọ fún ẹ? Ẹni ẹ má bínú, òun rò pé, ó rò pé kí ni? Ṣé àtijọ́ sọ̀rọ̀ yìí di? Ṣé àtijọ́ sọ ni wípé má dá lọ sí police station? Kì í ṣe ní kì í ṣàná we are not kì í ṣe. Well, case tó fi kàn yìí, armed robbery, tá a bá gbé normal pé ká ṣe normal, kì í ṣe kẹ́ máa lo 3 years lọ́gbà ẹ̀wọ̀n, kì í ṣe ká máa lo 3 years, kẹ́ máa lo 3 years níbi tẹ́ dé. Wọ́n máa ń pè ní jókòó jẹ́ ni. Àwọn tí wọ́n bá ti gba ẹrù wọn tí wọ́n fẹ́ kó tètè jáde, wọ́n máa ń fi jókòó jẹ́, wọ́n máa fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní gbà kọ́kọ́ tẹ lọ fèsì armed robbery case. Ìyẹn mo ṣe sọ pé ní Nàìjíríà, tẹ ẹ kọ́kọ́ tẹ̀ kọ́ lọ join human rights kan náà, kò ń sọ̀rọ̀ kẹ́ wá sí Pralarg o. Ẹ kọ́ tẹ̀ kọ́ lọ join, tẹ bá débẹ̀ tí wọ́n bá kọ́ yín ní ìlànà òfin, ìgbà yẹn lẹ máa wò pé no, this is wrong. Ẹ tún wá, ẹ gbọ́dọ̀ dé any human right tó máa kọ́ yín pé ìlànà òfin lélẹ̀, bí wọ́n ṣe ń kọ statement ní, àwọn nǹkan tó lè bá pàdé ní. Mo bá ń get feedback lọ́dọ̀ àwọn members mi, má bá sọ nísìnyí, máa sọ àwọn nǹkan tá a ti ṣe, máa sọ fún yín tẹ́ ẹ̀ dẹ̀ lè confirm. Ó máa ń jẹ́ kí inú mi dùn, inú mi máa ń dùn nígbà tí màá ti rí àwọn bọ́. A kò lè dédé help everybody. Ìyẹn mo ṣe sọ pé ìgbésẹ̀ ọ̀tọ̀ ní ìpinnu. Mo ti rí èèyàn tó ti pinnu pé àwọn fẹ́ join Pralarg, ó dẹ̀ mo fẹ́, mo fẹ́, mo fẹ́, mo fẹ́ ìpinnu, kò gbégbèsè. Ìgbà tí ìyà jẹ́ ló ṣẹ̀ wá gbégbèsè, but ìyà ti jẹ́ already. Adẹ̀rẹ́ lómi tó ní tó gbé, ó ṣèpinnu, ó dẹ̀ gbégbèsè. In fact, ó ti ṣèpinnu, ó join human right, protection tó ń wá kò rí, so ó sọ pé òun ò ní join human right mọ́.
Mo lọ sórí rédíò bó ṣe máa ń ṣe program yìí. Ó dẹ̀ ń gbọ́, ó ń gbọ́rọ̀ mi. Ó ní òun máa tẹ̀, òun máa join ilé. Ọ̀sẹ̀ kẹta tó, ọ̀sẹ̀ kejì tó join mi, kò tí a máa ń ṣe nǹkan tí wọ́n ń pè ní induction. Tó bá join Pralarg, ìgbésẹ̀ tèmi fẹ́ kó gbé ní tí wàhálà bá ṣẹlẹ̀, èmi ni mo mọ ètò ẹni ìgbésẹ̀ tí màá dẹ̀ gbé. Wọ ìwọ ìkọ́kọ́, ìwọ tó fẹ́ ṣe gbọ́dọ̀ kọ́kọ́ gbígbésẹ̀ yìí láti help ara ẹ̀. Ìtókù fìyẹn lẹ̀ fáwa. Kò tí wàá gbọ́ yẹn làwọn ọlọ́pàá lọ embarrass ẹ̀. Ó dẹ̀ pé mo ah, wọ́n ti wá, wọ́n ṣe báyìí. Ah, ó dùn mí. Ah, òun dọ̀bálẹ̀ fún ọmọ ọmọ inú òun. Ìgbà tó wá ṣẹ̀ wá ọ̀sẹ̀, wọ́n embarrass ẹ̀ ní Thursday, Saturday lòun dẹ̀ ṣe yẹ kó wá fún induction. Ìgbà tó wá wá, wọ́n ṣe báyìí ká tó bẹ̀rẹ̀ induction, mo ní ẹ ṣì jókòó, ẹ gbọ́ induction. Ìgbà tó mo wá ṣe induction, ó ká ọ lórí pé, ah, báwo ni ó bá ṣe jẹ́ pé òun ti gbọ́ kéde kí ó yẹ ẹni yẹn tó wá embarrass òun láti SIB ìdí Ìbàdàn, SIB office. Officer yẹn jẹ́ obìnrin, Mrs Johnson. Ẹ̀yin tẹ́ bá mọ̀, tẹ́ bá lọ ẹ̀ rí, mo ṣe máa sọ case ẹ̀ fún yín. Mo ní ó bà ní kò ìbàjẹ́, owó tó gbà lọ́ọ́ yá dá padà. Bàbá yẹn wò ìbáyẹn, kí lè sọ yẹn? Ṣé o Nàìjíríà àti gba owó lọ́wọ́ àwọn ọlọ́pàá títí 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 títí, a gbé débì kan tó lọ parọ́ mọ́ magistrate pé magistrate ló fẹ́ gba 400,000 lọ́wọ́ SARS. Wọ́n dá owó yẹn padà. Magistrate sọ fún mi pé you have to return that 400,000. So bàbá yẹn ò believe. Bàbá, ẹja bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Ìgbà tó máa pe bàbá sí, mo ṣe máa, ẹ má jẹ́ kí n sọ ní àbọ̀, ẹ ṣì máa enjoy yẹn. Àwa sọ fún Alájí, Alájí, eléyìí tẹ́ ṣe ti bù kéré wọ àṣìṣe wa, ẹ bá wọ̀rẹ́ àṣìṣe wa lágbára náà. Bọ́tà bá ní ká gbé ní ìlànà bí òfin ṣe sọ, ẹ pẹ́ lọ́wọ́ lẹ́wọ̀n. Ẹ barrister, nǹkan tá a fẹ́ kẹ́ ṣe lélẹ̀, petition wa tá a kọ sí ọ̀gá wọn tí wọn ò á ti mọ̀ pé wọn ò ní ṣiṣẹ́ lé lórí. Eléyìí tó bá le jù, wá ṣẹ̀dí ká lọ refer ẹ̀ sí commissioner police. Tá a bá débẹ̀ náà, ìyẹn náà fẹ́ support àwọn ọmọ yẹn náà, a fẹ́ cover ìdí wọn, nítorí pé àwọn ò lè dúró sórí street. Àwọn eléyìí náà ló ń ṣiṣẹ́ burúkú wọn tó fi ń gbowó, tó fi ń gbowó. Petition yẹn la wá kọ lẹ́tà lé lórí, tá wá send lọ sọ́dọ̀ chief judge. Mo dẹ̀ appreciate chief judge yẹn time yẹn. Ah, mo appreciate chief judge. Ìgbà tá a kọ lẹ́tà against judge kan náà, chief judge yẹn náà ṣiṣẹ́ dáadáa. Kò síbi tèmi ò lè kọ petition sí, kò síbi tí Pralarg ò lè, a lè kọ petition against the chief judge kan tá a bá ti rí pé a bá rí, a gbọ́dọ̀ rí mú báyìí facts. Ìyẹn la ṣe dúró lórí fact and evidences. Bá a ṣe kọ petition against the petition yẹn tá a kọ yẹn, tá a ti backdate tó tí àwọn gan ti receive pẹ̀lú stamp wọn ní police station tó ti receive yẹn, àwa wá kọ lẹ́tà lé lórí. Àwa sọ fún chief judge pé ẹni wọ́n fẹ́ fìyà jẹ ẹni, wọ́n fẹ́ gba property ẹni o, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o, nítorí pé wọ́n fẹ́ wá sá láti Àbújá láti wá dì pẹ̀lú wọn. Òun ni wọ́n ṣe sáré gbé bọ̀bọ́ yìí wá sí kóòtù o, wọ́n fi gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n o. Chief judge ní òun ní interest no case ẹ̀, pé ẹni tí a sọ wípé wọ́n lọ mú lọ bá aláàjì yẹn, ibo ló wà? Ọlọ́run á ṣe. Wọ́n ṣe gbé aláàjì wá sí court fún case mi, wọ́n wá gbé máa yẹn fún case míì ló fi wà ní prison. Wọ́n bá dé wà ní prison. Wow, it was so sweet, I love it. Ṣẹ́ni tí bá ń ṣe àwọn tí bá ń ṣe ṣẹ́ni Pralarg, ó jẹ́ kí n rí human rights as fun, as something that I have passion to do. I have love to do it, because ẹ máa rí reality náà pẹ̀ wo film and ó máa wá dùn gan. Ó wà ní prison, lọ́ọ̀yà apẹ̀nà ó lọ sí prison. Ibẹ̀ yẹn nìyẹn ti wá ṣàlàyé pé church lòun wà tó fi wá mú òun, nítorí pé èèyàn kan bóyá ó pe nọ́mbà òun, wá track Wọ́n track ẹni tó dẹ́ṣẹ̀. Ó wá rí i pé ẹni tó dẹ́ṣẹ̀ yẹn ti kọ́ nọ́mbà òun rí. Oh, imú mi ti di. Ó ti kọ́ pé nọ́mbà òun rí náà fi wá mú òun o. Ìgbà tó wà nù mọ́tò, òun lọ sọ story. Ìgbà tó wà nù mọ́tò, òun ní àwọn ọlọ́pàá méjì yẹn wá jọ ń sọ̀rọ̀ pé ìkan tajú kọ́ lórí mọ́tò yẹn lọ́dẹ. Ah, mo imagine kò yẹ pé mọ́tò yẹn la fi ń ṣe operation wa. Ní ìkejì yẹn ní, ah, a lè get ẹ, ṣé yẹn ló wà lè tó yẹ? Àwọn ló wá sọ fún òun pé kóun sọ bẹ́ẹ̀, kó òun ò mọ Aláàjì rí láyé òun, bọ́ tóun ò bá sọ bẹ́ẹ̀, wàá pa àwọn o, because àìmọye òkú lóun ti kó sínú mọ́tò wọn lálẹ́ lóru. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Òun ò mọ Aláàjì o, àwọn ò jalè o, òun ò ta mọ́tò kankan fàlájì o. Lọ́ọ̀yà wa dẹ̀ get gbogbo fact yẹn pátá, gbogbo ọ̀rọ̀ ẹ̀, ó gba ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀, àdẹ̀kọ́ a lọ gbé fún chief judge. Òun náà fi release ẹni yẹn. Ló fi jẹ́ pé ká tó lọ wú ẹni yẹn, ká tó send letter sí chief judge, ká tó ṣe gbogbo ẹ̀, ká tó wá assign judge kan pé kó handle case yẹn, ló fi jẹ́ pé 3 months ló lò nínú prison kó tó jẹ́ pé ó jáde. Ló fi lò 3 months ní prison. Tí a bá ṣe báyìí sáà, a fẹ́ lò bóyá bíi 10 years. Àìmọye àwọn list of cases bẹ́ẹ̀ tá a ti wá ní ní prison, tá a mọ̀ pé wọ́n fìyà jẹ ní báyìí. Mo fẹ́ máa ṣé mo fẹ́ máa ké àbí mo ké nígbà tí mo gbọ́ nípa case kan? 7 years ló fi wà ní prison, 7 years. Mo tún wá fẹ́ fi àsìkò yìí tó wá appeal sẹ́yìn lọ́ọ̀yà. Ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin lọ́ọ̀yà, lóòótọ́ ẹ̀ ń jẹun, lóòótọ́ ẹ lọ sí law school nítorí kẹ́ bá jẹun bọ́ ìkàlẹ̀. Ìgbà míì ẹ̀ ń fi iṣẹ́ yìí, ẹ̀ fi ń ṣe ìkà. Kò dẹ̀ sí bóun ṣe máa rí, kò sí owó tẹ máa ní, Ọlọ́run á dá yín lẹ́jọ́. Kò sí tẹ bá fi owó yín, iṣẹ́ tẹ, nǹkan tẹ mọ̀, tẹ tún fi ń kó àwọn ẹlòmíì sínú wàhálà. Case ẹni ẹ mọ̀ yìí pé tẹ bá ṣe lè, wọ́n á release ẹ. Ẹ wá mọ̀ọ́mọ̀ òfin, ẹ wá máa gba adjournment, ẹ máa gba àjọ, ẹ máa gbà sí ọwọ́ ọlọ́pàá, prosecution. Ìgbà míì ẹ̀yin náà, ọlọ́pàá mú yín wrongly, ó gba gbowó lọ́wọ́ yín, ó charge yín sí court. Ọwọ́ ọlọ́pàá lẹ tó ti gba lọ́ọ̀yà tó máa dúró fún iṣẹ́ pé wàhálà ti dé báyìí. Ẹ lórí yín gbà mí, IPO mú yín, nǹkan tí nǹkan statement ẹ̀ kọ, ó bá yín kọ́ pé ẹ ṣe, ẹ tún lọ sí court, òun ló tún assign pé à lọ́ọ̀yà yẹn á help ẹ. Ṣé ẹ ń lo common sense gbà mí? Irú àwọn lọ́ọ̀yà yẹn dẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n máa ń pè wọ́n ní charge and bail. Bẹ́ẹ̀ ṣe máa mọ̀ wọ́n ní tó bá ti dé court láàárọ̀, overnight làwọn tí ọlọ́pàá bá kó wá sí court, tó bá ti ní, ah, máa dúró fún ẹ, ṣùgbọ́n máa dúró fún ẹ, èló lówó yín? Ẹ àfọ̀rọ̀wólẹ̀. Tó bá ti sọ pé fọ̀rọ̀wólẹ̀, ẹ tètè sá, ẹ tètè wá, ẹ tètè wá bẹ́ẹ̀ ṣe máa ṣe fọ̀rọ̀wólẹ̀. Ṣé ní fọ̀rọ̀wólẹ̀ tó sọ yẹn, wàhálà ni o. Àjẹtẹ̀ fọ̀rọ̀wólẹ̀ jẹ́ kí mi ṣe àti gbogbo tí ì sí ni pé kó ti dúró fún yín, kó sọ fún adájọ́ pé àbí magistrate pé èmi ni olùbárà ẹni. Wọ́n á ti kọ orúkọ ẹ̀ sínú ìwé. Tó bá ti kọ́ sí tán báyìí, ló bá tán. Tó bá ti wá di pé wọ́n fún yín bail, á ní ẹ wá lọ fún mi ní 200,000. Ah, mi ò lówó. Á ní ẹ kò sí nǹkan tó lè ṣe nìyẹn, ẹ lọ sẹ́gbà ẹ̀wọ̀n nìyẹn straight. Ó ti mọ̀ pé ní táyà máa fún yín bail, tẹ bá fẹ́ perfect ẹ, ẹ ní fẹ́ lọ sí ẹni owó tó bá pè báyẹn, ẹ wà kan nítorí ẹ fẹ́ lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ọlọ́run dẹ̀ ti mú yín, ẹ lè change lọ́ọ̀yà ń gbà yẹn because wọ́n ti kọ́ lọ́ọ̀yà tó dúró fún yín ló gbọ́dọ̀ ṣe bail yín. Ẹ ti wọ̀ nìyẹn o, ẹ gbọ́dọ̀ sanwó ọmọgàn yẹn. Ọ̀tọ̀ wá ní pé kẹ̀tẹ̀ tó wá ti wá ní prison, kó wá máa yọ yín, kó máa gba yín títí títí. Nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni, mo sì máa sọ case yẹn náà. 7 years, wọ́n ta gbogbo nǹkan tó ní. Ìgbà tó yá ló sọ fáwọn family ẹ̀ pé ẹ má worry, ẹ fi mí lẹ̀ lọ gba ẹ̀wọ̀n, mi ò ṣẹ̀. Tọ́lọ́run bá ṣe fẹ́ mi lò, á rán áńgẹ́lì sí mi, máa mọ́ jáde, máa jáde. Ẹ fi mí lẹ̀, ìwọ ọmọ, ẹ má ṣe wàhálà mọ́. Nǹkan tó máa ń jẹ lọ́gbà ẹ̀wọ̀n, máa bá wọn jẹ.
Not until officer kan pè wá pé ẹ̀ẹ́dẹ̀ kí lè bá rí ṣe sí ọ̀rọ̀ ọmọkùnrin after 7 years. Ṣé 7 years jẹ́ 7 days ni? One, two, three, four, five, six, seven, 7 years. Lọ́ọ̀yà wa nínú ẹ má ti sọ fún pé èèyàn kan fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ o, àìtí mọ nǹkan tó wà ní dùn case ẹ̀kọ́ fún wa ní data ẹ̀. Wọ́n dẹ̀ lọ sí court. Kí ni lọ́ọ̀yà ṣe? Ó kàn file no case submission, no case submission, no case submission, no case submission. Náà fi bọ̀bọ̀ yìí kó máa lọ láyọ̀ àtàlàfíà. Bọ̀bọ̀ yìí fẹ́ jẹun nínú ọgbà ẹ̀wọ̀n lọ́sàn-án ọjọ́ yẹn. Náà fi ní lágbájá, wọ́n ń pẹ̀ pé wọ́n fi ẹ́ lẹ̀. Ó ní irọ́ ni, àní wọ́n fi ẹ́ lẹ̀. Ah, wọ́n fi mí lẹ̀? Why? How? Ta ló ṣe? Kí ni wọ́n ṣe? Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ tó ní kó jẹun nínú òun ò jẹun mọ́. Ìgbà tó rí mi, ó ń kéde pé, ah, ibo làwọn family ẹ wà? Ok, gba owó lọ sùn lóòtẹ́ẹ̀lì. Tó bá dára ọjọ́ kejì, máa fún ẹ lówó kó lọ bá àwọn family ẹ. Máa wò mí gẹ́gẹ́ bí angel ọ̀nà Ọlọ́run kàn lò wá ní, Ọlọ́run ló wà ní. But nǹkan tí mo máa ń béèrè ni, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí sìn live, ẹ wẹ̀ yìí, tí nǹkan bá ṣẹlẹ̀, ta lẹ fẹ́ pè? Kì í ṣe tẹ fẹ́ pè ló matter, bí kì í ṣe ta ni ó ní ìmọ̀ tí mo lè pè. Ẹlòmíà pé ìyàwó ẹ̀. Ah, ah, ìyẹn gan lẹ fi rọ ara wa rọ bọ́ọ̀bù lọ́wọ́. Tó bá dé police station, wọ́n á pè ìyàwó ẹ̀. Ẹ mọ̀ bí àwọn ìyàwó ṣe máa ń gbọ̀n. Yé, ah, wọn wà ní jẹ́ kó rí ẹ. Ọkọ ẹ lọ sọ́gbà ẹ̀wọ̀n straight, á pẹ́ lọ́gbà ẹ̀wọ̀n, á pẹ́ tọ̀ bọ́ lọ́gbà ẹ̀wọ̀n. Akéde kí n ṣe ló dẹ̀ máa sọ owó wá owó. So àfi tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ó jẹ́ ẹni mímọ̀, ẹni tó mọ nǹkan kan, àbí ó ti train, àbó wà nínú human rights, ló lè sọ pé ó sọ fún ìyàwó ẹ̀. Gbogbo nǹkan yẹn ó wà nínú induction. I won't say all that. Tó bá mọ̀ pé ó fẹ́ join Pralarg member, ó fẹ́ di member, èèyàn máa ń fi owó join nǹkan tó máa help ẹ̀. Gbọ́ngàn tí mo kàn béèrè pé òun lọ ní street, ìkọ́kọ́ tẹ̀ ṣẹlẹ̀ pàbó, ta ló fẹ́ pè? Ta ni wọ́n fẹ́ pè? Pé ah, làlájì fi lọ 3 years, 3 months, but 3 months ẹ̀, à ń jó ni, à ń jó ni, because mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀ tábà gbígbèsè. Àwa jáde tán, Alájì mọ́tò ẹ̀, ó ní à nǹkan tó jù mí rí, ẹ tẹ kọ́kọ́ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ah, tó bá jẹ́ pé country tó dáa ni, petition ta kọ yẹn, àwọn ọ̀gá wọn l'Àbújá ṣiṣẹ́ lé lórí, bọ̀wọ̀ ò ṣiṣẹ́ lé lórí. Làwọn resolve sí court. Ọlọ́pàá ò kì í bí, ọlọ́pàá ò respect court wọn. Lẹ́yìn tó mú ayé Aláàjì kúrò lọ́gbà ẹ̀wọ̀n, a bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà pé ẹ̀ court kíní pé kí wọ́n release mọ́tò fún Aláàjì. Mi ò mọ̀ bóyá àwọn member mi wà lókè báyìí, bóyá wọ́n ti release mọ́tò àbí wọ́n release ẹ̀. Ìtọ́ ṣe fún bàbá kan náà tó ta mọ́tò ní. So ṣẹ́ni tẹ́ bá ṣe ń grow ní kẹ́ ṣe máa wá ààbò fún ara yín. Bẹ́ẹ̀ ṣe ń grow ní business with everything. Tẹ́ bá ní ẹ̀ ní báyàwó àsùpá sùn, tí àsùpá bá báyàwó yín sùn nǹkan, ẹ̀yin ò ń ṣe ní wàhálà, ẹ̀ wá wàhálà, ẹ̀ ní wàhálà. Tí wàhálà bá wáyé, this is a country tí ó jẹ́ pé ẹ lè sá fún wàhálà. You can't stay in isolation. Tó bá ṣe business, wèrè kan máa wá jọkọ̀ tó máa náà òun fẹ́ ra mọ́tò. Gbogbo nǹkan tó bá sọ pátá, case tí mo ti tó tí mo go through ni. Òun fẹ́ ra mọ́tò lọ́wọ́ yín ẹ, but òun fẹ́ transfer sínú account yín ni. Mọ́tò tẹ gbé fún 10 million, ó dẹ̀ transfer for ẹ bóyá bíi 4 million àbí 5 million sínú account yín. Ó lóun máa san cash. Ó dẹ̀ lọ padà, ó ní cash yẹn ò bọ́ sí. Ẹ wọ ẹ mọ́ṣẹ́lẹ̀, ẹ fún mi lówó mi padà, ẹ fi fún mi ní cash, ẹ fi fún mi ní cash ni.
Àṣẹ̀wá àṣẹ̀yìnbó, account tó fi transfer sí yẹn, fraud account ni. Wọ́n fẹ́ kí wọ́n ní link sáwọn, so wọ́n lo account wọn, wọ́n transfer owó sínú account tí yín. Ẹ̀yin wá lọ bá wọn gba cash náà nínú out of bí i 4 million. Wọ́n ní kàn nítorí kan ẹ lè gba yọ 500,000, ẹ fún wa ní 4.5 tó kù, cash la fẹ́. Ẹ̀yin náà lọ sí bank nítorí wọ́n ti fún yín lówó, ẹ fún cash. Wọ́n ṣe lọ nìyẹn. Ìgbà tó ń ṣe investigation lórí account tó transfer owó sí, ẹ̀yin ní link, ẹ̀yin náà wá wá, ẹ̀yin náà wá gbé. You have too much to learn. You just have too much to learn. Mo appreciate bàbá tó pè mí láti Denmark. I really appreciate you. Mo sọ fún yín, Pralarg ọmọ Yorùbá, I'm ready to go to anywhere láti Denmark. Ẹ kàn pé ara yín jọ 10. In fact, this time around, if you are anywhere in the world, ẹ jẹ́ 10, you become our representative in the country you belong to. Bàbá tó pè mí láti Denmark, I want to be part of this organization. Àwọn ọlọ́mọ Nàìjíríà, mo ní ọmọ yìí yẹn ti di ọmọ Pralarg. Ẹ̀yin member wa tẹ́ bá wà ní other country, tẹ́ bá fẹ́ ra property Nàìjíríà, Pralarg gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Mo ti ní cases of ẹ lọ send owó sí Nàìjíríà, even ẹbí àtàrà àlọ́lárí àràbọ̀. Mo ní ẹ má worry, a moment you become Pralarg identity, tẹ́lẹ̀ Pralagians, all your interest must be what? Must be very, very, it is interested to us. Bàbá àtìyá wà ní Canada, bàbá àtìyá wà ní London, bàbá àtìyá wà lamẹ́ríkà, àwọn ọmọ wà ń tà nílé, ta ló mójútó wọn? A moment you become a Pralagian, ọmọ yìí ti ní olùtọ́jú. Mo ṣe sọ wípé Pralarg International, I want it registered everywhere you are. So far tí mo lè register Pralarg ní US, it is possible in Canada, it is possible in UK, it is possible in South Africa, it is possible in anywhere. So ẹ̀yin tẹ́ wà ní Denmark, thank you, I appreciate your call. Ẹ kàn wá jọ a lè five people ti tó láti register organization, so I register ẹ bẹ́ẹ̀. When it is time you want me to come to Denmark, I'm ready to come. Mi ò ní ní wàhálà àti ra ticket. I can travel anytime. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Case kan nìyẹn nípa ti Alhaji. Now, nǹkan tó ń ṣe fún Alhaji, ṣe lè fi wé nǹkan tí Abba Kyari face? Ṣé ó jọra wọn? Èwo ló worst jù? So èmi tí mo go through yẹn ní ṣẹ̀ṣẹ̀ tẹ̀lé court ní record, Pralarg ní record, police station ní record. Nǹkan tí mo sọ yìí, ẹ lọ wò ó. Ọlọ́pàá tó bá wò, ẹ lọ wò ó. I will tell you my office in Ogun State. I will tell you my office in Oyo State. I will tell you my office in Osun State. I will tell you my office in Ondo State. I will tell you my office in Lagos State. Go and check all the record. Mi ò ní ever sọ nǹkan tí ò ṣẹlẹ̀. I will tell you and I will want you to go and check yourself and get it. Gbogbo àwọn ọlọ́pàá tẹ́ fẹ́ tí ó wà involve case ẹ̀, tẹ́ bá fẹ́ kí n sọ sí, I will tell you now. Ó ti pẹ́ tí mo ti mọ̀ yìí pé kò àdí ọlọ́pàá Nàìjíríà. Your safety belongs in your hands. Ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀. Ìyẹn mo sọ pé ìwọ ló máa determine pé èèyàn kò ní ṣe bí sí ẹ. Ìwọ rẹ fúnra rẹ náà ló máa sọ wípé kó wá ṣe bí sí ẹ. Ó dúró lórí ìmọ̀ àti èyí tó wà lẹ́yìn ẹ̀. Who will wash your back? Who can wash your back? Who will wash your back? Ti Libya problem, another problem ní Libya, another entire mi ò tí ì ní èèyàn ní Libya, but if you want to have Pralarg in Libya, in fact, I want people in Libya. I want people in, because àìmọye Nigerian children tó ti wà ní, tó ti wọlé sí Libya, tí wọ́n ti padà nù, tí bá fún láwọn post kiri. Most of our video tẹ́ ẹ̀ rí ní kidnapping tó ń fìyà jẹ, kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Libya ni wọ́n lọ record. Àwọn kan wá ṣe voice note sórí ẹ̀. Ah, ilẹ̀ Fúlàní ní Ìbàdàn, kì í ṣe Ìbàdàn ló ti ṣẹlẹ̀.
Libya ni most of our video tẹ́ ẹ̀ rí yẹn ti ṣẹlẹ̀. Gbogbo àwọn tó ń send ẹ̀ sórí platform wa, mo sọ fún wọn, mo ní this is Libya. Wọ́n ti pààyàn, wọ́n ti ṣe wọ́n léṣe, wọ́n ti ṣe a lot of people ló ń ṣe léṣe ní Libya. And the reason is, ìgbà tí ogun yẹn ṣẹlẹ̀, ìgbà tó gun, I'm sorry, ìgbà tó gun tó fi pa Gaddafi, time yẹn ìbọn ti jáde sí ọwọ́ ẹni tí ò jẹ́ kí ìbọn jáde sí. Nǹkan olóró now, wọ́n wá ti wá di pé version bíi pé àwọn cultism, bí àwọn cult ṣe wà yẹn, èmi tí mo lẹ́nu lórí táwọn tí wọ́n ti jagun tán ti dé, ìwọ ni mo rí gẹ́gẹ́ bí leader, ìwọ mo rí gẹ́gẹ́ bí leader, oníkálukú wa. Then ibẹ̀ tó wá jẹ́ ibi tí corridor tí àwọn ètò fẹ́ lọ sí Europe máa ń gbà kọjá. Àwọn kan bí wà tí mi lè sọ. So each one of them tó bá ní ẹ bá bọ́ ó, ẹ kíní kan kíní kan, ah, ẹni bá kàn ló mọ̀. Àti ríyàn tó travel lọ sí Libya desert, ẹ̀wọ̀n kẹ́ lọ báyìí, kọ́rin yẹ̀pẹ̀ ni, kọ́rin lọ́wọ́ òsì kò ní ẹ́ẹ́dì, yẹ̀pẹ̀ ni lọ́wọ́ ọ̀tún. Ẹ̀dẹ̀ rí òkú àwọn èèyàn, skeleton àwọn èèyàn tó ti kú sẹ́yìn, àwọn tí wọ́n ti rob tó ti wà níbẹ̀, tó yẹ pé on the verge of survival ló wà, bóyá wá kú, ẹ̀yìn ò ṣe padà sí láìrówó, iwájú ò ṣe tẹ̀síwájú láìrówó. Gbogbo nǹkan tó ti wọ́n dé báyìí, wọ́n ti rob wọn lálẹ́. Àwọn náà wá dúró, wọ́n ti gẹ̀gùn lẹ̀ pé ṣèbí àwọn new people máa bọ̀. Tí ìlọ bá dé, tílẹ̀ bá ṣú, mọ́tò wọn bàjẹ́ àbí kankan, àbí wọ́n rí hot, wọ́n wá ní wọ́n ní àwọn abúlé ṣékélé ṣékélé tó yẹ pé àwọn èèyàn ti lè pass night. So tó bá débẹ̀ dáhùn, you are welcome. So overnight, kílẹ̀ tó bá wá rọ̀bẹ̀ ìyẹn tó bá tiẹ̀ pa ẹ́, wá gba owó tó ní iye làwọn máa fi move on. Ìlú ilẹ̀ ọ̀dájú òun ni desert between bí Sokoto, ẹ̀ẹ́dì ọ̀dọ́ tiwa àti Niger, because wọ́n bá lọ Ouagadougou, Niger, títí wọ́n máa fi wọ Libya, desert gbogbo bẹ̀rẹ̀. So where you are going, ẹlòmíì àwọn jẹ́ pé ìlú desert ló ti máa parẹ́ sí. Ẹlòmíì lẹ́yìn tó bá dé Libya, àwọn tó fẹ́ fi ṣaṣẹ́wó, àwọn tó fẹ́ ta part, àwọn tó fẹ́ fi ṣe kidnapping, tó fẹ́ máa gbà báyìí, tó bá dé yá kọ́ àwọn afọ ẹ nílé, ilé tó gbé ẹ, cell ni wọ́n pè nílé o. Cell, cell ni wọ́n pè ní ilé, kì í ṣe ilé tó yẹ pé a lot of people wà bẹ́ẹ̀. Cell ni wọ́n á dẹ̀ máa mú yín ní kọ̀ọ̀kan pé ṣèbó nílé, ó yá, pé àwọn family ẹ̀ lé kọ́ máa. Àìmọye tí mo ti bá sọ̀rọ̀ one on one, ẹ̀ ló ibi ló ti sọ̀rọ̀, ok, ẹ èló ló fẹ́ gbà come tí mo sọ pé àwọn family wọn, àfi kẹ́ ẹ send owó yìí sí wọn. Tí wọ́n bá dẹ̀ send owó wá ní òun lè, wọ́n lè release wọn, wọ́n máa fìyà jẹ wọ́n. Òun ni mo ìyà tó fi jẹ wọ́n, òun ni sí ìyẹn ni wọ́n á lò sí táwọn few people wá lò ní Nàìjíríà sí bọ́. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀, Libya ló ti bẹ̀rẹ̀. Sọ ọlọ́wọ́ àrọ mi ò sọ̀rọ̀ Libya for now, ẹ já sọ̀rọ̀ ti Nàìjíríà. Then àwọn míì lára yí Yorùbá, mo ti sọ̀rọ̀ Yorùbá lẹ́ẹ̀kan, bá a lè sọ́tọ̀, òun fúnra ẹ̀ ló máa lọ gbébọn sẹ́yìn ilé ẹni tó bọ̀ jùbílẹ̀ pò lówó lọ́wọ́. Òun náà ló tún máa polè, wọ́n ní òun ló máa polè wájà, òun ló tún máa pe olóhùn kó tó wá mú un. Òun ló gbébọn sẹ́yìn ará ilé ẹ̀ nítorí olówó lọ́wọ́. Ìwọ ló pe SARS pé ẹ wá, ẹ wá, ẹ wá arrest ẹ, ọ́ dẹ̀ máa mú fún wa. Òun náà ló tún máa dúró lórí àǹfààní àwọn tí mo lágbájá o, bọ̀ mo mọ gbogbo ó sì wọn, mo mọ kéde wọn, àwọn yẹn máa charge wọn. Wọn ò ní fẹ́ sọ pé wọ́n charge you directly. Case láti bá àwọn people yìí fà. Fíìmù ni wọ́n máa charge ẹ 3 million, 5 million. Ọlọ́pàá ò ní bẹ charge ìwọ tó òun tó mú case ẹ wá náà lọ́ máa rọ lójú àwọn family, á dàbí ọ̀rẹ́ lójú ẹni tí wọ́n mú yẹn gangan náà, á máa rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́, láì mọ̀ pé 10 million, 5 million tó fẹ́ gbà lọ́wọ́ yìí, owó àtàwọn ọlọ́pàá ló ṣe fẹ́ jọ pé. Now, báwo lẹ ṣe máa fi owó ẹkún tẹ wá rò pé máa fi ra ọjà ẹ̀rín? Kò possible. Ìgbẹ̀yìn bọ̀, ìgbẹ̀yìn bọ̀. Èyí tẹ́lẹ̀ ṣe yìí, nítorí ìdí tó ṣe suspension kan, nítorí ó jẹ́ pé wọ́n involve America ni. Tó wáyé pé kò involve America, tó wáyé pé wọ́n ní interest náà ni, ẹ̀ ní gbọ́ kankan, ẹ̀ ní gbọ́ anything, ẹ̀ ní gbọ́ anything. Àìmọye ilé ìtajà tó máa sọ asọ lórí rédíò, asọ lórí gbogbo ẹ̀, still náà kan mo wá ṣẹ̀ṣẹ̀ ṣèbí eléyìí ti ṣẹlẹ̀ ń sìn. Èmi anytime bá ti wá sórí afẹ́fẹ́ sìn, Bàbá àwọn case kọ̀ọ̀kan yẹn, bàbá ship ẹ̀. But mo ship ẹ̀, kì í ṣe pé ó máa change o. Ẹ mọ̀ kí èèyàn sọ pé ó ti kọjá nǹkan tí èèyàn lè change, because every police officers, bí a ta bá kó bí 50 ọlọ́pàá, bóyá la máa rí, bóyá Ọlọ́run lè ti kó sí méjì nínú wọn kó máa behave gbọ́dọ̀ bá àwọn méjì yẹn gan, wọn ò ní fi wọ́n, bóyá wọn ò ní fi wọ́n sí operation, bí àwọn tó kọ̀ wà ní kíni ni. How can we solve the Libya case? Ah, mo doubt ẹ. Ẹ mọ̀ ní tí mo tún ṣe fi doubt ẹ. Ọmọ Yorùbá ló máa sọ fún ará ilé ẹ̀ pé mo iṣẹ́ teaching, nǹkan bó ṣe worst tó Libya tó ṣe dà, owó wọn dà, life dà, yàtọ̀ sí àwọn tó bá jẹ́ pé àwọn tó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní life wọ́n ṣe àwọn tó ṣe lọ síbẹ̀, àbí tó bá ní òótọ́, connection òótọ́ nìkan. So àwọn kan wà bẹ́ẹ̀ tó ṣe lẹ́nu, àwọn bí wà bẹ́ẹ̀, wọ́n ti nílé ìkọ̀kọ̀ báyẹn. But àwọn míì tó bá bọ́ sí wrong hand, àwọn tó dẹ̀ bá bọ́ sí wrong hand yẹn, jẹ́ pé àwọn tó ń ṣe aṣẹ́wó bẹ́ẹ̀ tó wọ́n ti gẹ̀gùn nínú ẹ̀, wọ́n ti nílé, wọ́n ti lọ́lá bẹ́ẹ̀, wọ́n aṣẹ́wó ni wọ́n ń ṣe. Tó bá mú àwọn ọmọ tí pé ẹ máa bọ̀, iṣẹ́ teaching wà, iṣẹ́ kíní kan wà, wàrà aṣẹ́wó náà fẹ́ fi wọ́n ṣe. Tó bá débẹ̀, á lò wọ́n, á ní ó lè sọ fún mi pé 20 million lòún fi mú wọn wá. Ìwọ jẹ́ pé mọ́tò lọ wọ̀, wàhálà tó go through kí wọ́n wọ́ plane, báwo ló ṣe arrive sí 20 million? Wàá gba paper, wàá gba everything, wàá sọ pé okay, until wọ́n dẹ̀ máa fi dí ìdí náà máa fi pa 20 million. Wọ́n fẹ́ kárò ọ̀kárò, kò sí nǹkan tó kọ ẹ̀ ìdíwọ́. Tó bá ti rí eléyìí, tó bá sọ pé òun ò ní ṣe sẹ́ẹ̀, ìyẹn ìfìwá àwọn tó ní kọ́ lọ rí àwọn mẹ́ta kọ́ rí pẹ̀, tó bá lóun ò tún ti ṣe irú wọn lọ́ba á tà wọ́n fúnra àwọn ènìyàn báyẹn. Àwọn yẹn á fi wọ́n ṣe kidnapping. Ó yá, sọ fún àwọn family ẹ̀ kọ́ 20 million yẹn gbọ́dọ̀ pé kò wá tán. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní abroad, tó yẹ pé ẹ̀ sí Nàìjíríà, ẹ̀yin tó bá wà ní Nàìjíríà, àwọn member mi ti ń fún yín láwọn phone number tẹ́ máa contact national coordinator. State tẹ́ bá belong sí, wọ́n á sọ fún yín táyà tó bá fẹ́ ṣe induction ẹ̀ wà Nàìjíríà. But ẹ̀yin tẹ́ bá wà ní overseas, anywhere, even in Ghana, in Republic of Benin, Lagos, Abuja, tẹ́ bá wà, especially the South West, all the South West, mo ní member, mo dẹ̀ ní office and ẹ̀ ṣe radio program. All the South West, tẹ́ bá wà bẹ́ẹ̀, ọ́fíìsì wa wà bẹ́ẹ̀, wá ṣe induction. Ó dẹ̀ ti ṣe induction magazine tẹ́ bá rà, tẹ́ bá kà, ẹ gbọ́dọ̀ kà, ọmọ yín gbọ́dọ̀ kà. Tẹ́ bá ka induction magazine mi nìkan, ọkàn mi balẹ̀ lórí magazine yẹn. Ẹ yẹ kà á, kẹ́ understand dáadáa. Tẹ́ ẹ bá understand anything bẹ́ẹ̀, ẹ gbé fẹ́ tó understand, kó bá yín fọ́ sí wẹ́wẹ́, kó fọ́ sí Yorùbá. Tẹ́ bá ti understand ẹ̀, ìyẹn ni àkọ́kọ́ tó wà ní background yìí. Nǹkan tẹ́ máa ṣe tọ́lọ́pàá bá ti wá arrest yín, gbogbo ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé, ó ti wà nínú magazine yẹn tẹ́ gbọ́dọ̀ ní lọ́wọ́. Ẹ wá fi sọ́wọ́ òsì ẹ̀ dìbò nítorí ọjọ́ ìbí. Ọjọ́ ìbí yẹn ó lè má wàá dé o, ó lè má wàá wá o. Ẹ jẹ́ ká, kí ló dé ta fi lọ pọnmi sí ààbò? Nítorí ọjọ́ tí omi ò ní yọ. So èèyàn máa pọnmi lẹ̀. Yorùbá sọ̀rọ̀, ó ní a máa pọnmi lẹ̀ de òǹgbẹ ni. Òǹgbẹ lè má wàá wá o, but ẹ jẹ́ ká prepare lẹ̀. Nígbà tẹ́ bá fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ ti mọ implication tó wà nínú ká fẹ́ ràn yàn lọ́wọ́. Nígbà tẹ́ fẹ́ lọ, ẹ ti mọ, ẹ ti òye yẹn á ti yọ, á ti ṣí. Next one, mi ò lè time yẹn á ti gùn jù. Next time a tún sọ̀rọ̀ lórí another issue tá a ti ṣe, another issue tá a ti ṣe nípa ọ̀rọ̀ ọlọ́pàá. A lè, mi ò lè sọ tán. Tó bá yẹ pé ọlọ́pàá nìkan fẹ́ sọ, mi ò lè sọ tán láyé tẹ, because bá a ṣe ń ṣe lè bí ìtúnṣe yọ. Ẹ wo, I have to go. Mo ní cough, imú mi ti di, so mo kàn wọ́n pé mo gbọ́dọ̀ sọ eléyìí ni. Fíìmù nípa ti Abba Kyari àtijọ́ open ẹ̀ díẹ̀ díẹ̀, but to me o, ẹ̀yin ló lè jọ lójú, èyí tó worst nílé lọ àti rí, àti rí, àti jà àròsọ kọ́ mo sọ o.
Tí Alhaji tí mo sọ yìí kì í ṣe àròsọ o. Tẹ́ bá ṣe fẹ́ rí picture Alhaji mi ò, I have to ask you if wọ́n bá fẹ́ kí ẹ̀yin náà lè wá lè lọ síbi tó ti ta mọ́tò, kẹ́ lọ béèrè. Èyí tó ta mọ́tò, ah, Èkó, èyí tó tún ta mọ́tò l'Ékòó, lẹ́yìn tó gba gbogbo mọ́tò ọwọ́ ẹ̀, àwọn mọ́tò ńláńlá bọ̀kùbọ̀kù, nígbà tó gbà lọ́wọ́ ẹ̀ tán, tó fún fẹ́ gbígbèsè, wọ́n gbé, wọ́n lọ gbé lọ sí another court, wọ́n lọ charge sí another court síbòmí. Lọ́ọ̀yà tó lọ pé kóun tó lọ ṣe, wọ́n ṣe ń jáde báyìí, wọ́n tún ti gbé, wọ́n tún ti lọ charge sí another court mi, nítorí pé wọ́n máa gba àwọn mọ́tò ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ibi wà Nàìjíríà, ibi, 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 ibi. Ẹ lè get induction magazine mi láì jẹ́ pé ẹ di member. Kò possible, mi ò ta jáde. Tẹ́ bá ti ní lọ́wọ́, ẹ ti di Pralagian yẹn, so I won't give it to you. If you are not a member, you don't have a right to it. Ó ṣe because ẹlòmíì tó bá bọ́ sí ọwọ́ ẹlòmíì, tó bá bọ́ sọ́wọ́ criminal, mi ò fẹ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé láti ìgbà tí Pralarg ti bẹ̀rẹ̀, wọn ò gbé kankan nínú àwọn member rẹ̀ síta pé ah, kọ́ sọ pé armed robber ni. So mi ò fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. I have to protect orúkọ yẹn. I want to protect that Pralarg International. Mi ò gbàdúrà ìjọ tí mo bá rí tó bá gbé member wa síta tó ní ìkan báyìí, bóyá jọ yẹn, I will choose to become Pralagian, because orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. No, it's not possible. So my induction magazine is not for sale, please. It's for a member. And ìjọ tó bá rí àìṣedédé pẹ̀lú member lẹ́yìn tó ti da ara wa, tó ti mọ nǹkan tá a follow, ìjọ yẹn báyìí ló kì í láti jẹ́ member. A bá lé wọn dànù ni. Don't we started this to help ourselves, to protect ourselves. Kò member ò dáwó fún mi o, member ò ṣe kankan fún mi, mi ò gbó kankan lọ́wọ́ member o. You see, bó ṣe sọ pé àwọn international community wọ́n fẹ́ join Pralarg, wọ́n lè wá bá, because bó bá ṣe ń fẹ̀ tó la nídìí owó sí. Bí mo ṣe ṣe bí mo ṣe ń rówó bí àwọn ilé sick tọ̀hún sick la tún ṣe ń send owó bí lòun fẹ́ ṣe. I also have my life to live. I also have my family to spend money for. So àgbájọwọ́ báyìí òun la fi kọ́ ya. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Do you have any question? Thank you, Comrade Adeola. Thank you for answering these people. Ẹ ṣé gan, thank you for answering them. It is not for everybody. It is for someone that want to be protected. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà ní outside the country, I personally want to contact me. My number is there, +1 862 367 4024. That's my number. +1 862 367 4024. Ẹ̀yin tẹ́ wà ní international community nìkan ni mo fẹ́ fi sí group. Ẹ̀yin lè sanwó online, máa fún yín ní ibi tẹ́ ti máa sanwó online, membership kéde ẹ̀ máa san. Tẹ́ bá ti san tán, máa send soft copy magazine wá sí yín, please. Another thing wá ni pé tí bá send ẹ̀ sí, kì í ṣe pé kẹ́ bá bẹ̀rẹ̀ sí máa ọ̀rẹ́ àtẹ̀yẹ ojúlùmọ̀ kẹ́ bá bá mi send ẹ̀, ẹ bá bá mi send ẹ̀ o, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Mo bá bẹ̀rù ọmọ Yorùbá, but tí bá léèyàn tó bá ní kí trust, I will talk about trust one day. I will talk about trust. Mo fẹ́ máa pick àwọn topic yẹn, trust, step, ìgbésẹ̀, ó pọ̀ ló ṣe. Ẹ̀yin gan lè máa fún mi ní pé ok, sọ̀rọ̀ lórí eléyìí. I will tell you. Ẹ kàn lọ pick it, ok, sọ̀rọ̀ lórí eléyìí, sọ̀rọ̀ lórí eléyìí, sọ̀rọ̀ lórí eléyìí. Then I want you to go to my page, the YouTube, Pralagian Akinwumi Ọláyẹmí. Ẹ ti rí picture mi, Pralagian Akinwumi Ọláyẹmí. Ẹ search ẹ, kẹ follow page mi. Tó bá ti pé 10, because eléyìí Facebook, tó bá yá ó bá lọ. Ìgbà míì tó bá ìdí one day, next one year, ẹ lè rí mọ́, but YouTube ó máa wà bẹ́ẹ̀. Tó bá ti pick kíní mi, gbogbo fídíò yẹn ti máa wà lórí YouTube. So ìyá easy láti pick pé eléyìí. Then àwọn tó wà ní international community, wọ́n á lè wò lórí television. So bí mo ṣe ń ṣe yìí, ọmọ àwọn tọmọtọmọ ibi náà ń wò ó, àwọn Pralarg member ń wò ó. Ẹ̀kọ́ ò pín sójú kan, kò pín síbò, kò pín sójú kan. We need to learn until we are no more. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So I appreciate you, and you can even share it to anybody tó wà Nàìjíríà tó ní láti mọ̀.
Nípa nǹkan tó ń pè ẹlòmíì, ó tẹ̀ tí wá bẹ̀rẹ̀ sí di pé ó bẹ̀rẹ̀ sí dájọ́ fọlọ́pàá ni. Now, another thing ni pé if you continue to give police money so that to be láti máa wà protected, ìjọ tó bá fọ́ lówó, they will put you to something so that owó yẹn á continue àti máa wá. Tó bá transfer wọn, they will hand you over to another person. Ọjọ́ mélòó, ọjọ́ wo ló wá fẹ́ continue láti máa san owó fún nǹkan tó ò ṣe? So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Pralija Akínwùmí Ọláyẹmí. Níbo lẹ wà ní Ogun State? Ọ́fíìsì wa wà ní Oníkólóbó. Oníkólóbó, tẹ bá ti lọ sí tẹ bá ti dé Panṣẹ́kẹ́, ẹ wọ mọ́tò Oníkólóbó, kẹ bọ́lẹ̀ ní Ìyànà Olúwo, kẹ wá bẹ̀rẹ̀ human rights wà bẹ́ẹ̀. Tẹ bá ti dé Ìyànà Olúwo, ẹ bẹ̀rẹ̀ human rights office tó wà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ wà ní Ìbàdàn, tẹ bá ti dé Espoyo, ẹ bẹ̀rẹ̀ human rights tó wà níbẹ̀, Espoyo. So àwa ní Iléṣà, àwa ní ògbélé tá à ń ṣe is just to see ṣẹ́rí odò àtẹ̀sán yìí kékeré ni, but let us know first. Èmi á ràn yín lọ́wọ́, èmi á dúró tì í. Ojú ò ṣe é jà fún. Put that at the back of your ẹ lè jà fójó. Ẹ jẹ́ fi ilé iṣẹ́ yẹn àlọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jà fún ká ní ọmọ yín, òjò lọmọ yín, wọ́n ti nà ọmọ yín níta, ọmọ yín wá wá sílé, wá fẹjọ́ sùn, "Daddy mi, ẹnìkan náà mi ta." Ẹ wá lóyà nìṣó níbẹ̀, nìṣó bí ẹni tó tọ̀ ẹ̀. Ó wá déwájú ẹni tó lọ́mọ yẹn, ó lọ́mọ mi, ẹ kí ló ẹ mi ò fọkọ ọmọ yìí, ìgbà ọmọ lọmọ yìí. Ó wá yẹjú padà láti wọ ọmọ, òòrọ̀ ọmọ bọ́bọ́ ti sá lọ. Number one, ọmọ yẹn ò trust ẹ pé o lè jà fún òun. Number two, ó embarrass ẹ gẹ́gẹ́ bí bàbá pé ìwọ gan ò jí kiri. So báwo ló ṣe wá fẹ́ jà fún irú ọmọ bẹ́ẹ̀? Kò possible, ó lè jà. So I need àwọn tí kì í ṣe ojo to become my member. Ó kì í ṣojo, irú èèyàn bẹ́ẹ̀ ni mo fẹ́ kó di member mi. Ṣe tẹ́ bàbá kì í ṣojo, ẹ̀hẹ́n, gbogbo ìtókù àá máa sọ lórí leader kọ̀ọ̀kan. Ọlọ́wọ́ á ràn wá lọ́wọ́. Ó dàbọ̀, ó dàbọ̀. Agídí mo fi ń sọ̀rọ̀, imú mi ti dí. So ẹ take care,